Ṣé ẹ̀mí mímọ́, mo dúpẹ́. Ẹ̀mí mímọ́, ẹ ṣé lórí ọ̀rọ̀ mi. Àgàrà ò dá yín rí. Àtòfiṣẹ́ ogun rán o. Ẹni tó ń dúró fún wa nígbà tí bàbá àti màmá tá a sinmi lé bá padà o. Ojúlówó Ọlọ́run tó yàtọ̀ sáwọn ẹ̀tù, tó yàtọ̀ sáwọn ẹbu. Ojúlówó Ọlọ́run ni ọ́. Ó ṣe dìmú, ó ṣe gbáralé, tára òde ní ìròyàn, téèyàn òde tún ní yẹlulẹ̀ torí pé Ọlọ́run ni ọ́. Ayé tó ti ṣá mánámáná tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó gbàjọ òfin nítumọ̀. Àwọn tí dókítà kéde pé wọ́n ya àgàn títí alẹ́, wọn ò ní rọ́mọ sí wọn, àwọn yẹn lọ́wọ́ ń bímọ rẹ́rẹ́. Ah, kí ló tí ì ṣe, kí ló lè ṣe? Kò sí o. Ohun gbogbo ló ṣe fún mi. Ìrànlọ́wọ́ aláìléèyàn ìwọ ni. Gbogbo ara kìkìdá ojú, ìwọ lòún jẹ́ bẹ́ẹ̀. Kò síbi tó o bá kọjú sí tó o ti ríran. Ibi gbogbo ló wà, ibi gbogbo ló ń gbé. Àwọn áńgẹ́lì ẹnu òró wọn láti yìn ọ́. Ìwọ nìkan lòun lo standby guest artist, òun pààrọ̀ wọn. Àwọn áńgẹ́lì dídán tó yìn ọ́, wọn standby ni wọn ìdákẹ́. Bíbélì wípé wọ́n kọ mímọ́ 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 lọ́sàn-án àti lóru. Àwọn àgbààgbà 24 ń bẹ ń bẹ. Àwọn ẹ̀dá alààyè olójú mẹ́rin ń bẹ níbẹ̀ o. Àwọn tí ìwọ lórí àti adé wọn. Gbogbo ẹ̀dá alààyè mẹ́rin wọ́n ń kí ọ.